Abaniláyé jẹ́.
Ìyá adára búkà, ìyá òfò.
Ọlọ́mọ ṣe ń bẹ́ẹ̀.
Bàbá rédèrèdè, bàbá àdánù o.
Orí má ṣe mí ní ìyá òṣì.
Abaniláyé jẹ́.
Ọlọ́mọ jẹ́ ń bọmọ mi lójú jẹ́. Irú kí lélẹ̀?
Orí má ṣe mí ní ìyá òṣì.
Abaniláyé jẹ́.
Ó má ṣe mí ní bàbá òṣì.
Abaniláyé jẹ́.
Ìyá adára búkà, ìyá òfò.
Bàbá rédèrèdè.
Hey, thank you, Emmy baby. Orí má ṣe mí ní ìyá òṣì.
Abaniláyé jẹ́.
Ẹni ò rírú ẹni.
Ẹni ò nírú ẹni.
Àjẹkù ìyà ni ó jẹ. Ẹni tí ò nírú ẹni tó lọ dènà dé ní. Àjẹkù ìyà ni ó jẹ. Yóò jẹ́ pọmọ.
Ẹni ò nírú ẹni.
Ẹni ò nírú ẹni.
Kò lè mọ iyì ẹni.
Kò lè mọ
Èwo ń tiẹ̀
Kò lè mọ iyì ẹni.
Kò lè mọ
Yóò ṣe bàjẹ́ yóò.
Ah, ẹni ò láṣọre lórí nǹkan.
Ẹni ò láṣọre lórí ìkọ́.
Ẹni ò láṣọre lórí nǹkan.
Ẹni ò láṣọre lórí ìkọ́.
Kí ni a ṣe?
Àfàṣọ ẹlòmíràn jẹ́.
Àti kìtì ni.
Àfàṣọ ẹlòmíràn jóná.
Ẹni faṣọ ara rẹ̀ lulẹ̀.
Ẹni faṣọ ara rẹ̀ lulẹ̀.
Ah,
Àfàṣọ ẹlòmíràn yà sí wẹ́wẹ́ o.
Ẹ tún wí lẹ́ẹ̀kan sí.
Àfàṣọ ẹlòmíràn yà sí Àfàṣọ ẹlòmíràn yà sí wẹ́wẹ́ o.
Mi ò gbọ́ rárá.
Àfàṣọ ẹlòmíràn yà sí wẹ́wẹ́.
Bí ìyá máa ń bá yẹn jẹ́.
Bí ìyá bá ń ba ayé jẹ́.
Ìyá máa ń bá yẹn jẹ́.
Bàbá bá ń ba ayé jẹ́.
Bákùrọ̀ tó ṣèké.
Wọ́n tó tún ṣèké.
Wọ́n kúrọ́ tó tún ṣèké.
Wọ́n purọ́ tó tún ṣèké.
Wọ́n sọ ojú wọn.
Ah.
Kí ló ṣẹlẹ̀ sọ́mọ wọn?
Àánú àjìnà sọ́mọ wọn.
Ah, Ẹ tún bá mi wí kọ́kọ́ dáadáa.
Àánú òní wá Àánú àjìnà sọ́mọ wọn.
Ọmọ wọn kò ní kò wà láì.
Àánú òní wá wọn rí láéláé.
Má ṣe pé mọ́. Àdàbíjà pèpè lọ. Má ṣe pé mọ́.
Àwọn ìyá kan ń bẹ.
Àwọn ìyá kan ń bẹ.
Àwọn bàbá kan ń bẹ.
Àwọn bàbá kan ń bẹ.
Ní àwọn ìyá kan ń bẹ.
Àwọn ìyá kan ń bẹ.
Àwọn bàbá kan ń bẹ.
Àwọn bàbá kan ń bẹ.
Èrìmọ̀ sélèké.
Erimọ́ sẹ́lẹ̀kẹ̀ ni wọ́n.
Èrìmọ̀ sélèké.
Erimọ́ sẹ́lẹ̀kẹ̀
Wọ́n búrẹ́wà nínú àtòjé. Mi ì fẹ́ kí ètò yìí pẹ́ rárá torí ẹni tí mo fẹ́ gbé wá, ó ti ń kánjú níbi tó wà. Please, I want all mental health professionals kan bá wa chip in sínú ọ̀rọ̀ yìí. This guy, àwa feel wípé ó need the help, but òun sọ wípé òun ò need the help because to us, to àwọn family ẹ̀, ó ní capacity. But ẹ máa gbọ́ gbogbo àwọn questions tí mo máa béèrè. Mo fẹ́ kẹ́yìn tẹ́tú, ẹ̀yin tẹ́tú nímọ̀ jù mí lọ ní field yìí, kẹ́ ẹ mọ̀. Láti Nàìjíríà ni ó ti bẹ̀rẹ̀ ogun yìí wọ́n ti gba. Ó ní according to the guy, pastor kan sọ fún wípé kó lọ ta ilé ẹ̀, wípé torí tí ò bá ta ilé ẹ̀, àwọn ọmọ ẹ̀ máa kú. Pastor yẹn ṣáà kàjọ ẹ̀, ó kàjọ ẹ̀, ó ta ilé. Wọ́n ló ta ilé yẹn. Ó ṣáà, pastor yẹn ṣáà jẹ́ kó ta ilé yẹn bí 800,000 àbí 700,000, odidi ilé. Nígbà tó tún wá ta ilé yẹn tán, pastor tún gba 10% owó tithe nínú ẹ̀. So kọ́bọ̀ ṣá nínú owó ilé tó tà kò sí. Bọ́ àtìgbà tó wá wà, tó ti wá wà ń bíbà ẹ̀, ẹ ṣáà, mi ìfẹ́ sọ̀rọ̀, mo máa pè wọlé, then kẹ kí mo máa béèrè àwọn questions kan lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ kẹ́yìn mental health professionals, ẹ̀yin tẹ́ tún mọ̀ nípa tèmi, ẹ bá mi fi ojú àgbà wò, kẹ́ wò pé kí ló ń ṣẹlẹ̀. Then ẹ̀yin náà tẹ́ ní àwọn èèyàn ńlé, bóyá tí wọ́n present in a very, bóyá tí wọ́n wà manic or tó wà bizarre in their presentation, bóyá ẹ kàn ń rí àwọn nǹkan tó strange, I want you to be part of this program and hear this man out and kéde gbọ́ bí àwọn tó jẹ́ professional, àwọn tó tún nímọ̀ nípa mi, bọ́n ṣe máa tún sọ̀rọ̀. I will call him in now and I will máa try láti more of, mo fẹ́ nínú àwọn question tó bá ń dá mi lóhùn, ibẹ̀ lẹ máa fi mọ̀ more of pé bí akínkọ̀ tí ẹ̀ access bó ṣe feel, kí n fọwọ́ sínú ọpọlọ ẹ̀. So I will call him in now and I want you people to just listen and kẹ́ wo nǹkan tó ṣẹlẹ̀ sí. Ó wà very very, ó wà sad gan, honestly. Ó wà pathetic because ó wà níbí báyìí nísìn. I think he's under social. Mo ti béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló mú tó fi wà under social in the first place, but àwọn tó wà round ẹ̀, let's, ẹ jẹ́ kí n pè é náà. Ẹ má jẹ́ kí mi ì fẹ́ fún yín ní clue, mo fẹ́ kí. Now.
Hello, hello. Yeah, mo ti dé ojú gbàgede báyìí. Ẹ bá mi gbé fóònù fún ẹ, mo fẹ́ dárúkọ, ẹ bá mi gbé fóònù fún.
All right. Hello, ma.
Yeah, now mo fẹ́ two questions, torí láàárọ̀ tí mo béèrè question yẹn lọ́wọ́ ẹ, mo ní mo máa fi ẹ́lẹ̀ pé mo máa padà pè ẹ́ nírọ̀lẹ́ láti two question yẹn. I have professionals around me tí wọ́n lè rí lè bá a fojú àgbà wò. Now, kí ló sọ pé Pastor Ọláyínká, kí ló ní wọ́n ṣe nígbà tó wà ní Nàìjíríà? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ tó fi fà á tó fi ní pé kó lọ ta lé?
Oh, bíbá mo ti mọ Pásítọ̀ Ọláyínká mà.
Ibi ló ti mọ̀ wọ́n? Báwo ló ibi náà ti gba 10% lọ́wọ́ ẹ̀?
Ẹ bẹ́ẹ̀ mọ̀. Èmi mo ní kán 10% mọ̀ pé because mo rí tender kí nǹkan má ṣe àwọn ọmọ mi bíbá, that is main thing. Mo fi san àwọn nǹkan bẹ́ẹ̀ mà.
Now You came, o meet Pastor Ọláyínká yìí, wọ́n wá sọ fún ẹ pé o ní láti ta lé yẹn kí nǹkan má bàa ṣe àwọn ọmọ ẹ.
Bẹ́ẹ̀ mà.
And pẹ̀lú understanding mi, ó sọ wípé the same person tó bẹ́ẹ̀ ralẹ̀ yẹn, òun ló bẹ́ẹ̀ ta lé yẹn. O ò dẹ̀ rí kọ́bọ̀ gbà nínú owó yẹn, bọ̀ o fún Pastor Ọláyínká lówó, àbí?
Ẹ bẹ́ẹ̀, ẹ tẹ bá sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀, òun ló send through account ẹ̀, òun ló send owó ẹ̀ through account tẹ̀.
Now, ó ti ta lé yẹn sí, o ò rí kọ́bọ̀ ń gbà ń bẹ̀. Now, kí ló wá ń ṣẹlẹ̀ sí ẹ níbí báyìí? Báwo ló ṣe?
Hello ma.
Mo ń gbọ́ ẹ.
Hello ma.
Mo ń gbọ́ ẹ.
Ìgbà tí mo ta lé ẹ̀ mà. Ìgbà tí mo ta lé ẹ̀, ó ní ibi tí àbúrò mi obìnrin ẹ̀, mo rò pé try number lẹ́kọ̀ọ́ mà. Owó tó ta bẹ́ẹ̀, ó dàbí around 800,000 ṣẹ́wọ̀n. Ìgbà tó lọ 240 mẹ́ẹ̀.
Wọ́n yọ 10% tó fún Pastor Ọláyínká ń bẹ̀.
Ẹ bẹ́ẹ̀ mà, ó dàbí 550 tó kù mà. Mo ní kó send ẹ̀ fún àbúrò mi obìnrin yẹn mà. Gbàdọ́ send ẹ̀ bí yàrá márùn-ún mẹ́fà kan tí mo rò pé mo sì máa gbé mà. Ibi tí mo sì ń fẹ́ gbé pé èmi náà lè ti máa lọ Nàìjíríà, èmi náà lè gbé bẹ́ẹ̀ mà. Ó dàbí bẹ́ẹ̀ náà ní àwọn fi owó yẹn lọ rẹ́ mà. Kò wọ́n ọ̀rẹ́ ju bẹ́ẹ̀ lọ, nǹkan tó ń sọ nìyẹn mà.
Ilé yẹn nísìn, ilé tó sọ pé màmá ẹ̀ máa gbé yẹn gan sí, o mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ilé yẹn mọ́ báyìí, o mọ bí wọ́n ti tà or anything?
Ẹ wọ́n orúkọ mi wà bẹ́ẹ̀ bọ̀, tó máa lọ tà, àbúrò mi ló máa ṣiṣẹ́ yẹn.
Now, mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, according to you, ó wà lọ́wọ́ social nsìn, kí ló fà á tó fi dé ọwọ́ social? Kí ló fà á tó fi dọ́wọ́ social?
Ṣé social worker bí bàmà?
Ẹ kí ló dé tó fi dọ́wọ́ social worker?
Ẹ mo ti sọ fún ẹlẹ́kọ̀ọ́ mà, mo ní mo lọ sí prison torí màá mi máa ti girlfriend mi bá, torí màá ti ẹja mi bá nǹkan bẹ́ẹ̀. Gbà mo lọ prison dé mà, wọ́n ní kí n lọ ṣiṣẹ́ fún probation office nǹkan kan bẹ́ẹ̀. Ìgbà tí mo lọ ṣiṣẹ́ probation, mo wá fẹ́ gba àwọn document mi. Ẹ mọ̀, kóòtù ní mi gbọ́dọ̀ lọlé without inform police. Mo
Ṣé o ná máa gbọ́, ṣé o ná girlfriend ẹni?
Ẹ mọ̀ bí èmi sọdá sáà nìkan bẹ́ẹ̀ kí nǹkan tìyàn, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn mà.
Now
Mo á tọ̀ láti bèèrè lọ́wọ́ kóòtù mà, mo ní, is it them see the evidence what happen nǹkan bẹ́ẹ̀? Wọ́n ní wọn ò rí proof nǹkan bẹ́ẹ̀ ṣá. Ó ṣáà wà lára nǹkan tó wọ́n fi ní ó dàbí ìwé yẹn wà lọ́wọ́ mi bàtọ́ sọ pé.
Now, according to nǹkan tí brother ẹ sọ, o ní believe wípé ìwé tó wà lọ́wọ́ ẹ̀ kò ń ṣe original, but wọ́n dẹ̀ ní ìwé tó wà lọ́wọ́ ẹ̀ original ni, pé kò tí expire, but wọ́n sọ pé kò ń ṣe original. Mo dẹ̀ bèèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe mọ̀ pé kò ń ṣe original? Ó ní Pastor Ọláyínká ló wà nínú ẹ̀ ló máa ń sọ̀rọ̀ jáde.
Ẹ nǹkan tí mo sọ mà, ẹ mọ̀ bí pé èèyàn yí àgọ́ yàn wọ̀ mà.
But Pastor Ọláyínká gbé àgọ́ ẹ̀ wọ̀.
Bẹ́ẹ̀, ẹ mọ̀ kí wọ́n máa sọ̀rọ̀ true nǹkan kan bẹ́ẹ̀.
Ok, nísìnyí o máa ń gbọ́ voices Pastor Ọláyínká, but o ò rí wọn.
Bẹ́ẹ̀ mà.
Ok, hold on.
No, bẹ́ẹ̀.
Hello?
Hello ma.
Hold on. Hello. Okay, hold on, hold on. Hello, mo fẹ́ send ẹ̀ by hair ni o. Olóyinka Àyàndá lẹ máa kọ sí. Ẹ mo mọ̀ kó ṣáà ti pa síbẹ̀ kó máa kó kìbọ̀. Ẹ bá mi fún ní nọ́mbà yín, èmi á lè pè yín after. Now, ó ní Pastor Ọláyínká gbé àwọ̀ ẹ̀wọ̀ wípé o máa ń gbọ́ voices Pastor Ọláyínká, àbí?
Yeah.
O máa ń gbọ́ different voices. Ṣé voices Pastor Ọláyínká nìkan ló máa ń gbọ́?
Yeah, bẹ́ẹ̀ mọ̀.
Now, kí ló voice yẹn máa ń sọ fún ẹ?
Ó kọ́ lè ní kí n máa ṣe báyìí kọ̀kọ́ bẹ́ẹ̀ mà.
Now, ṣé voice yẹn, ṣé ó máa ń wà overwhelming? Ṣé ń gbà míì, ṣé voice yẹn máa ń jẹ́ kó lè jẹun, ó máa ń jẹ́ kó lè ṣe àwọn nǹkan tó fẹ́ ṣe? Kí ni voice yẹn máa ń sábà sọ fún ẹ?
Ẹ máa no, irú voice yẹn ti máa ń jẹ́ anything kò mi gbọ́ irú voice yẹn because tó bá kọ́ ní kí lọ ṣe nǹkan, that's I can go do.
So kí ni voice yẹn máa ń sọ fún ẹ pé kó lọ ṣe?
Ìgbà tí mo lọ gba kíní lọ́wọ́ ẹ solicitor mi nǹkan kan bẹ́ẹ̀, paper yẹn, èmi gbé sílé. Ìgbà tí mo gbé sílé, ìgbà èmi gan mọ̀ torí mo ibi tí mo fẹ́ ṣiṣẹ́ nǹkan báyìí bọ̀. Ìgbà tí mo wá lọ wo paper yẹn, mo ti ń tọ́ láti lo ṣiṣẹ́ nǹkan báyìí bọ̀, òun sọ, ó sọ fún mi pé kí n wo paper yẹn dáadáa, it's a fake nǹkan kan bẹ́ẹ̀.
Ok, voice yẹn sọ fún ẹ wípé kó wo paper yẹn dáadáa, pé fake ni.
Ah, pé
Ṣé voice yẹn, báwo ni o ṣe máa ń fi, ṣé voice yẹn wà nínú ẹ ni àbó máa ń gbẹnu ẹ sọ̀rọ̀? O sọ pé
Ẹ mọ̀ bí mo jókòó, bí mo máa ń sọ̀rọ̀ sí, you just say small small word, but ẹ lè èmi máa gbọ́ nǹkan kan bẹ́ẹ̀ mi tí èmi nìkan máa gbọ́rọ̀ yẹn.
Ṣé
Gbà tí mo dẹ̀ lọ ṣe kí
arígbà tí voice yẹn ti pa ẹ́ lẹ́rìn rí, bóyá o kò jókòó kò ń rẹ́rìn, ó kò sọ nǹkan tó fọ́ ní o wá ń rẹ́rìn?
No, I can't just sit down. Ẹ mọ̀ kò dá kí wọ́n dá nìkan jókòó kó máa rẹ́rìn mọ́.
Ẹ bọ̀, kí ni nǹkan míì tí voice yẹn tún máa ń sọ fún ẹ?
Ẹ voice yẹn, ìgbà tó máa sọ fún mi náà, ó dẹ̀ ní ẹni tí tiẹ̀ ti ta pé mi ò ní bá pàdé mọ́, ṣe mọ́ nǹkan bẹ́ẹ̀ mà. Ní nípa ìwé yẹn kọ́kọ́ bẹ́ẹ̀, because nítorí mo fi lọ pé kó má kẹ́ni tí má ṣe sí anybody wà nǹkan bẹ́ẹ̀, pé ẹni tí tẹ bá ti ta pé kọ́ máa kí n bá pàdé mọ́.
Voice yẹn ló sọ fún ẹ kó tó lọ ta kínní yẹn.
Bẹ́ẹ̀ mà.
Now, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ, voice tó ń sọ yìí, ó ní ó dàbẹ́ ni pé Mr. Ọláyínká yẹn gbé àwọ̀ ẹ̀wọ̀. Ṣé o máa ń fi pé, ṣé o máa ń rò pé ìwọ gangan ló ń rìn àbí Ọláyínká ló rìn? Torí lẹ́yìn kan tá à ń sọ̀rọ̀, ó ní Ọláyínká ń gbọ́ nǹkan tá à ń sọ yìí. Ṣé o fi pé ìwọ gangan ló wà nínú ara ẹ àbí Ọláyínká ló wà nínú ara ẹ? O fi pé ìwọ ló ń rìn àbí Ọláyínká ló ń rìn?
Really, anywhere tí máa lọ, Paul Ọláyínká know everything about it.
Báwo ló ṣe mọ̀ pé Ọláyínká Ọláyínká o fi pé Ọláyínká monitor ẹ?
Like monitoring. Monitoring, Yeah.
Báwo ló ṣe mọ̀? Ṣé òun rò ó pé òun ló ń gbé nínú ẹ ni àbí báwo?
No, mi ro ẹ mọ̀, anywhere tí máa ti lọ, she get the picture and she show me this way I going today, nǹkan kan bẹ́ẹ̀, á sọ pé ibi tí mo lọ lé nìyí.
Níbo ló ti máa ń rí picture yẹn? Ó máa ń send
Ẹ tí máa ti sùn, tí máa ti lójú oorun, bẹ́ẹ̀ ni máa.
Tó bá ti sùn, Ọláyínká máa gbé picture yẹn wá bá ẹ.
Bẹ́ẹ̀ náà.
Now, you spoke about a camera. Mo ní báwo ló ṣe come about of ohun Ọláyínká? Ó ní o fi battery sí camera, àbí báwo ló ṣe sọ?
Ẹ true, ìyẹn ọ̀dọ̀ ìyá ìyàwó mi nìyẹn ti ṣẹlẹ̀, ṣe wọ́n kọ bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ló fún mi pé kí n bá wọn, kí n máa fi sí battery, kí n máa wọn fi sínú kámẹ́rà bọ̀. Kémi tó fi sí, ó yẹ kí n bèrè lọ́wọ́ wọn pé kí ni wọ́n fẹ́ fi kíní ṣe, torí àwọn náà ní àwọn ọmọ wọn lé. Kò yẹ pé àwọn ò lè ṣe. Wọ́n àti wọn fi fún mi pé kí n fi kámẹ́rà ẹ̀
battery sínú kámẹ́rà. Ok, so ìgbà tó wá fi battery sínú kámẹ́rà, kí ló wá ṣẹlẹ̀?
Èmi fún wọn, I just go. I don't, mo rò pé bí a camera, that camera, that's why they use, or any picture or something they will show me on the this thing. Wọ́n á fi hàn mí lójú oorun kọ̀ọ̀kan bẹ́ẹ̀.
So látijọ́ tó ti fi kinní yẹn sínú kámẹ́rà ló ti fi pé Ọláyínká ń gbé nínú ẹ̀?
Yeah.
Kí ni correlation kámẹ́rà yẹn àti Ọláyínká? Kí ni relationship tó wà láàrin kámẹ́rà àti Ọláyínká?
Ẹ mọ̀, kò dìgbà kí wọn tó sọ fún yàn pé this one be, this Ọláyínká, tell say this one be, but Ọláyínká he more than anyone of in this world.
Ọláyínká is what?
Tell you. Yeah.
Ọláyínká is what? More than what?
Anybody in this world.
Is more than what? Is anybody in this world? Kò yé mi.
Ṣé ti gbọ́ ọ̀rọ̀ aníní rí mà?
Ẹ kí ló ṣẹlẹ̀?
Bí Ọláyínká ṣe rí nìyẹn.
Ẹ báwo?
Ẹ ti gbọ́ aníní rí nǹkan kan bẹ́ẹ̀.
So now o feel pé Ọláyínká ló ń control ẹ̀ sìn. Whatever you do is from Ọláyínká. Though you're not seeing Ọláyínká, but you hear his voice and o feel pé you are under the control of Ọláyínká, àbí?
Yeah.
Ọláyínká, voice Ọláyínká ló ń control. So bó ṣe ń sọ̀rọ̀ síta ń sìn, ṣo feel pé Ọláyínká ló ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀ síta?
No, I'll speak. Before if you speak in home, before I speak, I think I can't just speak like that. Kó tó sọ̀rọ̀, Now he no say anything now. He no say anything with me now, you know.
Okay, but
But tó bá sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀, I will sometimes I don't tell me say I go and say this thing, they can't do anything. But what can I say, you know? Because I know this what he be.
When was the last time tó rí Ọláyínká?
Like now, I spoke to him that's long time, no?
When was the last time you spoke to him? When?
Ó ti ṣe there.
Ó ti ṣe bí how many years? 2 years, 1 year?
Maybe up to 2 years or 1 year plus now.
Okay, now, so but every time o fi pé ó ń live pẹ̀lú ẹ?
Yeah. You know everything I'm doing.
Ìjẹ́ o ti wà nínú ilé rí tẹ́rù kàn ń bá ẹ pé o fi pé Ọláyínká ń crawl lára ògiri àbówó ọ̀nà ilé wá bá ẹ?
Esma, Emma, Olayinka is more than this. You I can use mouth to speak.
Òun náà ni mò ń sọ.
More than this.
Ìjẹ́ he's a pastor. O dẹ̀ ti rí sí, you have not seen him in 3 years. You've not heard from him in 3 years.
One year, 1 year plus.
Okay, 1 year plus. Now I'm asking you, ìjọ ti wà nínú ilé rí?
Yeah, one talk, you know. We picture, we picture, picture to picture.
Ìjọ No, ọ̀ ẹ̀bọ̀ ó ń send the picture sí ẹ, o dẹ̀ ń gbọ́ voice ẹ. Ìjọ ti wà nínú ilé rí?
A ti jọ sọ̀rọ̀ rí lórí kíní video call.
Ṣé live àbí ní ọ̀nà ní ọdún wo nìyẹn?
Yeah, live, live, Bí kí kíní tó máa ṣẹlẹ̀ náà ni.
Okay, now, ìjẹ́ o ti wà nínú ilé rí tí Ọláyínká tó fìpó kọ̀ torí pé sọ́pọ̀ lágbára tó fìpó ń rìn lára ògiri àbó wọnú ilé wá bá ẹ, tó wà ní REM tó fìlẹ̀ pó wọlé?
Ẹ mọ̀, you show me anything, but I can't just say this Ọláyínká. Tí wọ́n bá ti mọ bí wọ́n ṣe bóyá rí, ẹ person you person how to torí ẹ̀ mo fi wà kẹ́kù kò sí herbalist kan tí wọ́n lè lọ bá tó bá kíní. You can't know what you be.
Ẹ mo mọ̀, agreed, but ṣé o ti wà nínú ilé rí tó fi pé Ọláyínká wọlé, ìwọ nìkan dẹ̀ ló mọ̀ pé ó wọlé because ó ti ní sign tó fẹ́, ṣó ti feel bẹ́ẹ̀ rí?
Yeah.
O máa ń fìpò wọnú ilé. Now, ṣé o like experience yẹn or o wish láti wí pé kí o má máa gbọ́ voice Ọláyínká mọ́, kó má máa fìpò Ọláyínká wọlé mọ́, àbí o like experience bó ṣe fi pé Ọláyínká ni àwọ̀ tó gbé wọ̀?
Mo ti sọ fún náà, it's just move past my body, that's it.
O ti sọ fún pé kí ni?
Kó jáde, kó kúrò lára Let me feel my what I want to feel.
Kó kúrò lára ẹ̀. Okay, o like ẹ̀ pé òun ló wà nínú body ẹ̀?
Yeah. I don't say bẹ́ẹ̀.
O dẹ̀ O dẹ̀ like pé òun ẹ̀ ló ń gbọ́?
Yeah.
O dẹ̀ like
Ẹ̀mọ̀ tí wọ́n bá sọ pé òun ò like èèyàn mà, ṣé èèyàn lè kí ni òun fẹ́ ṣe mà?
Ní sùúrù. O dẹ̀ like pé ńgbà míì tó bá wọlé, Ọláyínká máa ń wọlé because ó máa ń rí i pé èèyàn kan wọlé lára ògiri, òun feel bẹ́ẹ̀?
Yeah.
Ìjà tí nígbà tó ń sùn rí tó kàn fi pé bóyá o ní nightmare bá Ọláyínká àbọ̀láyínká sọ̀kọ̀ fẹ́ tó tají lójú oorun tó dìde?
Yeah.
How many times nìyẹn ti ṣẹlẹ̀?
Ah, I can't count it.
Now, ìjà tí ríbi tó ti ń rìn lọ títì rí tó ti fi pé bóyá Ọláyínká ń tẹ̀lé ẹ lẹ́yìn?
Yeah. Ẹ lè ẹ mọ̀ tí máa sọ̀rọ̀ ẹ jù, so let me can understand it.
Ẹ sọ fún mi, èmi fẹ́ ní sùúrù, èmi ó níbi tí mò ń bọ̀rọ̀ lọ. Ìjẹ́ o ti rí ibi tó ti ń rìn títì rí tó ti fi pé Ọláyínká ń tẹ̀lé ẹ lẹ́yìn?
But as for me, you know everything about me.
I agreed, but ṣo ti ní feeling pé ah, ìwọ nìkan ló ń rìn lọ o, o dẹ̀ fi pé Ọláyínká ti wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀ ń tẹ̀lé ẹ lẹ́yìn, ṣo feel bẹ́ẹ̀?
But you can't see Olayinka face to face,
I know you can't see, but you can feel when he's around you. You can't see, but you can hear his voice. You can't see, but you can see him when he comes into your room. Do you understand? You can feel it. So òun náà ni mò ń béèrè lọ́yẹ̀ pé oṣù tí ń rìn lọ, o ti sọ fún mi sí pé nígbà bí o máa wà nílé, o máa fìpò wọlé. Ìjẹ́ o ti ń rìn lọ tó ti fìpò Ọláyínká ń tẹ̀lé ẹ?
But ẹ mọ̀, it's only me can see Olayinka, but you can't see.
I know.
Mo ti, yeah.
Okay, so you see Ọláyínká every time.
Yeah.
Now you feel Ọláyínká is in you. Ṣé o fẹ́ kí Ọláyínká jáde lára ẹ̀ kó lè ráyè lo live ẹ̀?
Yeah, mi ti sọ fún náà. I don't say it's not first time.
Now, tí o bá wá sọ fún Ọláyínká kó jáde, tí Ọláyínká ò gbọ́, ṣé o ò mind tí yàn bá ní tó bá rí help tán lè help ẹ kí Ọláyínká bóyá kò yé rí Ọláyínká mọ́, or bóyá kò yé gbóhùn Ọláyínká mọ́, kò yé gbọ̀n, kò yé fìpọ̀ Ọláyínká ń tẹ̀lé ẹ mọ́, kò yé fìpọ̀ Ọláyínká wọnú yàrá ẹ, tó bá rí help, ẹni tó lè help ẹ, ṣé o ò mind?
Yeah. Bẹ́ẹ̀ mọ̀.
Oh, fine. So o wá agree wípé with what you are going through now with Ọláyínká, so agree pé o need the help?
Yeah.
And tí help bá dẹ̀ wá, are you ready to engage with help?
Yeah, it depends on what happened.
No, o agree wípé o need intervention láti lè mú Ọláyínká kúrò lẹ́yìn ẹ̀, and intervention or help ó lè come in different ways. Ó lè jẹ́ psychotherapy, ó lè jẹ́ medication, ó lè jẹ́ anything, ó lè jẹ́ talking therapy. So
No, I don't use medication. Medication don't work with this.
Ṣé Ọláyínká ló sọ fún ẹ pé medication ò lè, pé kó má lò, pé kò lè work? Ṣé voice yẹn ló sọ fún ẹ?
Eh?
Hmm?
Ó depend nǹkan tẹ́yìn bá ń sọ ṣe mọ́ nǹkan bẹ́ẹ̀ because this Ọláyínká annoying.
No, mo ń béèrè lọ́wọ́ ẹ ní, sweetheart mi.
All this medication wey you talk.
No, mi sọ ẹ ṣe mọ̀ pé kò ń ṣe medication nìkan ni mo sọ o. Mo ní talking therapy, mo ní CBT, mo ní bọ̀ ṣé Ọláyínká ló sọ fún ẹ pé kó má lo gbogbo yẹn ẹ?
No, kò wọ́n sọ fún mi náà.
Okay, now, ṣó máa ń sùn? How many hours ló máa fi ń sùn?
Tí máa ti sùn, I sleep normal sleep. I wake up the way I supposed to wake up.
Oúnjẹ ńkọ́? Appetite ńkọ́?
Yeah, I eat very well. Mo ń jẹun very well.
Báwo ni, ṣó ní any physical health, bóyá any physical health problem, bóyá diabetes, bóyá high blood pressure?
No, I don't have any diabetes.
O ò ní any physical health kankan?
No.
So ibi tó ń gbé, báwo ló ṣe rí?
Ẹ bí hostel níbẹ̀ mọ̀.
Bí hostel ni, bọ́ ṣé o ní privacy?
Well, yeah.
But ṣé Ọláyínká ò kí ń wá in between your sleep tó bá sùn?
The room is there, six room.
Ṣé tó bá sùn, Ọláyínká ò kí ń wá in between your sleep?
Nǹkan tó bá nǹkan kan bẹ́ẹ̀, maybe like all this àwọn olóńgbò, nǹkan kan bẹ́ẹ̀, ó máa fi gbogbo àwọn picture yẹn mi ṣe mọ̀.
Ọláyínká máa gbé olóńgbò wá fi wọ̀n ẹ́?
Yeah, all this gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ much.
Ṣé ó máa gbé wá fún ẹ lójú oorun ni, àbó máa rí báyìí pé ó gbé wá?
My all these forces, I don't know, you know forces.
Ẹ ṣé ó máa gbé wá fún ẹ, wàá rí for real ni àbí lójú oorun?
Tí wàá di fún fi hàn lójú oorun, yeah, but tí máa lọ wo outside, I can see it.
Okay, now I want to ask you this. Now, o agree wípé o need the help pẹ̀lú Ọláyínká?
So then mo fi sọ pé if you can move out my body, that's it.
Tó o agree pé kó move out from your body, and tó bá máa move out of your body, let me tell you, oríṣiríṣi ni intervention àbí help lè fi wá. Lára ẹ̀ mo ti kà sílẹ̀ fún ẹ, CBT, therapy, talking therapy, medication, oríṣiríṣi ọ̀nà, oríṣiríṣi ló lè fi wá. But àwọn tó jẹ́ professional tó ń lè deal pẹ̀lú irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tí èèyàn bá ń gbọ́rú nǹkan báyẹn tó ń àtẹ̀lé èèyàn, àwọn èèyàn yẹn tí bá signpost yẹn kí ni bọ́rọ̀ ẹ̀ náà? Kí ni bọ́rọ̀ ẹ̀ náà?
Nítorí ẹ̀ gbogbo kíní mo ti report, ó ti wà ní under NHS. NHS ti wà well pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Mo ti lọ report all the station wọn, àwọn station yẹn náà ti wà well.
Ìjọ o ní any case worker tó ń follow ẹ up? Àwọn wo ló report sí?
Ẹ mo report ní station, mo dẹ̀ report ní hospital, St Thomas Hospital, ó wà ní orí system dẹ̀. Wọ́n tap ẹ̀yìn lẹ́ẹ̀kọ̀kọ̀ bẹ́ẹ̀.
Ok, o ò dẹ̀ feel pé gbogbo àwọn nǹkan tó ń rí ipò ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tó ń play up nínú orí èèyàn ni, bóyá nǹkan téèyàn ń ro, bóyá òun ronú nípa Ọláyínká?
No, I don't have anything like that. If Olayinka show me this way do, you want to see how it be, because he used two people mouth to speak. Do you
Ọláyínká máa ń fi ẹnu méjì sọ̀rọ̀.
Yeah, you can use the people mouth to speak, but you don't know. Because ibi tí kìíní ti wá, ṣe mọ̀, all this Afaku, he mentioned Afaku, I don't know where they call Afaku.
So ọlá nísìn, Ọláyínká nísìn, tá a bá fẹ́ try láti get, but ṣó fẹ́ kí Ọláyínká kúrò lẹ́yìn ẹ̀, kó dẹ̀ kúrò nínú body ẹ̀, because now you're not working. Oh, yes, so if you want Ọláyínká out of your body, oríṣiríṣi ọ̀nà náà lè lò, because number one, wọ́n lè block ẹ̀ kó má tiẹ̀ lè gbọ́ nǹkan kan nípa Ọláyínká mọ́. Wọ́n lè fi medication block ẹ̀, wọ́n lè fi ọ̀rọ̀ block ẹ̀, wọ́n lè fi oríṣiríṣi block ẹ̀. Oríṣiríṣi nǹkan náà lè lò But if you are open fún intervention, tó bá open fún help, ṣó ti agree wípé o need help nsìn?
Owó ẹ mọ̀ gbó kíní ìmọ̀, ó ti wà ní orí record náà, ó ti wà ní system torí ẹ̀mí kí lórúkọ ẹ̀, àwọn hospital wọn ti wà wẹ́ nítorí ẹ̀, àwọn NHS, àwọn ibi tí mò ń gbé, NHS ló sanwó bẹ́ẹ̀.
Ṣé o ní any, ṣó wà lórí any medication ni?
No, just the amlodipine because of blood pressure.
Ṣe bó lóò ní physical health, amlodipine, o lóò ní physical health now, o ní blood pressure?
No, blood, ẹ mọ̀ mi ní blood pressure kìíní ṣe mọ́ nǹkan bẹ́ẹ̀.
Kí ló wá wà lórí amlodipine fún?
Eh?
Kí ló wà lórí amlodipine fún?
They say e work for blood pressure.
Ẹ tó bá ní ìdẹ̀wọ̀n ní fún ẹ.
No, I don't need any ṣe mọ̀ wọ́n kọ́ ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ kan máa fẹ́ force or something like that because I'm not sick. Just like first, ẹ mọ̀, like blood pressure now, I go there to call tí máa lọ sí ọ̀dọ̀ àwọn GP control nǹkan kan bẹ́ẹ̀ máa ń lọ fún.
Control ẹ, kí ló ń control tó o bá ní?
No, torí ẹ̀ náà fi sọ amlodipine and lisinopril, nǹkan méjì bẹ́ẹ̀ mà.
Okay, now o need the help. Tèmi àti ẹ bá sọ̀rọ̀, ṣé tó bá signpost ẹ, ṣé wàá lọ o mind?
Kí ló sọ mà?
O ní sí o ti gbà, ṣé o ti sọ fún wọn pé kọ́ bẹ́ẹ̀ lé Ọláyínká jáde nínú orí ẹ̀?
Ah, owó mi mo ti bá sọ fúnra mi pé Ọláyínká, I want you to move from my body, but iye ó gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ, kò yẹ kó kò gbọ́. Bí mo ń bá yín sọ̀rọ̀ ń sìn, Ọláyínká gbọ́ gbogbo nǹkan tá à ń sọ.
Because ó wà nínú ara ẹ̀.
Yeah.
Ọláyínká ìṣìjọ, ṣé èèyàn lè, níbo ló ń gbé gan? Ṣé Nàìjà ló ń gbé àbí bí ló ń gbé?
Naija, Naija, but you know what's going on for this country.
Ó ń tẹ̀lé ẹ because ó wà pẹ̀lú ẹ. Ṣẹjọ máa ń sùn lálẹ́ ni?
Yeah.
Ẹjọ́ máa ń sùn ni?
Yeah.
Ah. Ẹjọ́ máa ń sùn, ẹjọ́ máa ń jí. Ṣó máa ń sọ, mo rò pé kò tí ì sọ, kò ó ṣọ́ pé Ọláyínká ò ní ever sọ fún ẹ pé kó lọ ṣe nǹkan kan tó bad fún rẹ̀ ṣá?
Even though máa sọ fún you, I will never do that.
Ah, ṣé o mọ̀ pé voice yẹn tó bá pọ̀ gan-an nígbà míì pé kinní kan, ṣé kò ní sọ fún ẹ pé kó lọ harm èèyàn àbí kó lọ, ṣé kò sọ fún ẹ pé kó lọ harm èèyàn rí?
If someone control person say, I will not do that. No.
Kò dẹ̀ sọ fún ẹ pé kó lọ harm ara ẹ rí?
No.
Ok, kò sọ fún ẹ pé kó má.
But what is work with me is, I tell you, nǹkan tó ń ṣiṣẹ́ pẹ̀lú mi, just positive, positive. Don't do something negative with me.
Ẹ bọ kò ń ṣe Positive. Ó sọ fún ẹ, ó ní pé Ọláyínká sọ fún ẹ pé kó má lògùn. Ṣé positive nìyẹn? Tọ́láyínká bá sọ fún ẹ pé kó má gba ògùn, kò ń ṣe positive? Tọ́láyínká, tí Ọláyínká bá sọ fún ẹ pé kó má gba ògùn, kò ń ṣe positive? Ṣé positive ni?
Yeah, mo ń gbọ́ nǹkan tẹ́ sọ.
Tọ́láyínká bá sọ pé kó má gbògùn, kò ń ṣe positive? Ó lè dọ̀la kó ní kó má jẹun.
Ṣé sọ ma?
Mo ní Ọláyínká tó ní kó má gbògùn, kò ń ṣe positive? Ó lè dọ̀la kó ní kó má jẹun. Ó lè dọ̀la kó ní pé kó neglect ara ẹ̀.
Ayé mo ń jẹun bí ó yẹ kí n jẹun, kò lè sọ pé kí n má jẹun mà.
Bò ó sọ fún ẹ pé kó má lògùn náà.
No, kò sọ bẹ́ẹ̀ fún mi.
Ẹ̀bọ̀ kí ló dé tí mo fi sọ pé mo mọ̀ pé mo ní tó bá yẹ pé o need help láti lé Ọláyínká lọ, ó lè help yẹn lè jẹ́ oògùn, ó lè jẹ́ talking therapy, ó lè jẹ́ CBT, ó lè jẹ́ psychotherapy. Ó dẹ̀ sọ, ó dẹ̀ ní, ó dẹ̀ yọ oògùn yẹn tó bá jẹ́ pé.
Mo ní psychotherapy mà.
No, tó bá ní psycho, kò ń ṣe pé bóyá anything ṣe ẹ̀ náà, mo mọ̀ pé nǹkan kan ò ṣe ẹ́, but láti lé Ọláyínká jáde, o lè ní ìdí irú àwọn nǹkan báyẹn.
Ọláyínká tí wọ́n máa jáde mà, ó mọ̀ fúnra ẹ̀ mà, tó máa jáde mà. Because this thing is not first time I say it. I speak to girlfriend mi kọ̀kọ́ bẹ́ẹ̀, àbúrò ẹ̀. Ọjọ́ dúró ẹ̀ pẹ̀lú mọ́mì, ọjọ́ dúró, mo sọ fún wọn because they were aware about Ọláyínká. Mo sọ fún wọn immediately say Ọláyínká need to move out my body. The boy, he respond say you move out where you want to move out, you move out, because they are aware all this what's going on.
Ó ti sọ fún Ọláyínká pé láti move out, ó wá sọ pé ó máa jáde tó bá fẹ́ jáde.
Because àwọn náà wà aware, but tọ́wọ́ máa sọ fún yín, they will start to lie. They are aware, they know Ọláyínká very well.
Ìyẹn ta ló mọ̀ pé Ọláyínká wà lára ẹ̀?
And they know. Ẹ mọ̀, Ẹ mọ wọn nípa àwọn nǹkan tẹ́ ẹ ṣe fún yín mà, because they start
Àwọn wo ló mọ̀ pé Ọláyínká wà? Àwọn wo ló mọ̀ pé Ọláyínká wà lára ẹ̀? Ṣé àwọn NHS tó wà attend sí ẹ?
Lẹ́yìn mo report fáwọn yẹn pé this is what's going on my life.
So àwọn yẹn wá sọ pé ó máa move out?
Kẹ́lọ́ mọ̀.
Ìgbà tó report fún wọn, wá sọ pé ó máa move out, àbí ta ló sọ fún ẹ? Ta ló, àwọn wo ló ń sọ pé?
Àwọn kan sọ pé, ẹ mọ̀, it's only black people can understand this thing, because they just use the medication as a this thing. It's only black people can understand what's going on. But if they want to say, they say spiritual, something like that.
Ṣé wọ́n gba nǹkan lọ́wọ́ Ọláyínká ni? Kí ló pàwọ́ àti Ọláyínká pọ̀ tọ́láyínká máa fi máa gbé nínú ara ẹ̀?
Well, ẹ mọ̀, mo ti fi ọ̀rọ̀ Aníní, mo fi ṣe sample fún yín mà. Ẹ lọ gbọ́ pé kí ló ṣe sí Aníní, kí ló ṣẹlẹ̀, bí Pọláyínká ṣe rí nìyẹn. Pọláyínká is not ordinary person. He don turn himself to breeze. Kò síbi tẹ́ mórúkọ ẹ lọ, ó ti tọ́ sọ́ra ẹ̀ di atẹ́gùn.
Ok, ó ṣe, màá pè padà. The number to call is +44 7404851234. You see that the guy is preoccupied with the fact that ipe one Olayinka lives in him. Màá pè ẹ́ padà, màá pè ẹ́ padà, màá pè ẹ́ padà.
Okay, ma.
Olayinka lives with him, and in his head, Olayinka wà pẹ̀lú òun. Yes, èmi, I can understand gbogbo nǹkan tí ó ń ṣe. So ó believe pé Ọláyínká ló ń control òun, ó ń gbọ́ voices Ọláyínká. Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀. Ó ní two questions tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Èèyàn kan ṣe rán mi létí bí báyìí.
Hello, ma.
Hello, ṣó máa ń mu alcohol?
Clever, ma.
Ṣó máa ń take alcohol?
No, I don't drink. Mi ò smoke.
Ò ń smoke, ò ń ṣe drug?
Mo ti mú rí Nàìjíríà náà, but bíbá mi tí ìfẹ́ nìkan.
Drug ńkọ́? Bíi spices?
Clever, ma.
Ṣó máa ń ṣe drug? Ó máa ń mu drug or anything?
No, mi ò mu drug.
Okay, o mu anything láti o mu anything?
Mi mo rí.
Ọláyínká ò ṣáà ti sọ pé kò harm ara ẹ̀, o ṣáà ti think of Ìjẹ́ o máa ń feel on your own?
No, no, no.
Ìjẹ́ àti nígbà tó ti wò pé wípé òun feel pé o wà worthless rí, kó máa blame ara ẹ̀, kó máa blame ara ẹ̀ nípa ọ̀rọ̀ ilé ayé, kó feel pé o wà worthless, ìjọ máa ń ìjọ ti rò rí?
No. Tí màá tẹ bá jọ ní sọmọ ẹ, máa kàn sọ fún pé this what you need to do, kọ̀kọ́ bẹ́ẹ̀ máa, I just say to him, the only thing kan mo ti rò ó rí pé this only thing, I don't want you to stay on my body anymore, go out my body, no, kọ̀kọ́ bẹ́ẹ̀ mọ̀ kò tí máa ṣáà tó láti sọ fún nìyẹn.
Ìjẹ́ wọ́n máa ń feel pé o wà worthless, kó wà pé ò jẹ́ nǹkan kan, ṣo máa ń feel bẹ́ẹ̀?
No. No.
Ìjọ ní any problem with your identity, maybe láti identify ara ẹ pẹ̀lú àwọn èèyàn, or láti ìjọ máa ń feel láti o máa ń feel withdrawn láti mix pẹ̀lú àwọn èèyàn or something?
No, mi ò ní problem pẹ̀lú anybody, no.
Now, when you come across èèyàn tó ń sound bí wọ́n ṣe ń sound nsìn, báwo ló ṣe máa assess onítàn? Kí ló máa fìpò ń ṣe onítàn?
Ẹ mọ̀, because you don't do anything for me, why am I to approach this thing? But if I want to speak to someone, I need to approach them very well. Please, kọ̀kọ́ bẹ́ẹ̀ mọ̀.
And you've been in the UK for how many years?
14 years.
Ṣé ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní in those 14 years, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní feel pé Ọláyínká ń bá ẹ sọ̀rọ̀?
Around, I think this thing will start around 20, is it 21, something like that? Or 20.
Oh, 2021 ló bẹ̀rẹ̀ sí ní gbóhùn Ọláyínká.
Time tí mo mọ̀ náà nìyẹn, that is the time.
Okay, time tó mọ Ọláyínká ní 2021. Between the time tó mọ Okay, between the time tó mọ àti time tó bẹ̀rẹ̀ sí ní gbóhùn ẹ̀, tó fìpò wà nínú ara ẹ̀, how many months lẹ fi break, lẹ fi sọ̀rọ̀?
2020 or 2021. Nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ pé I'm not the one run for him, but you know what she doing. Ẹ mọ̀, the best thing, you don't want to accept this thing. Ẹ mọ̀, nǹkan tẹ́ ẹ ṣe, wọn nípa ara ẹ̀mọ́ yín, wọn ò dẹ̀ nípa ara ẹ̀mọ́ mi, ṣe mọ́ nǹkan bẹ́ẹ̀.
Ṣìjọ oníyàwó nílùú yìí?
Wọ́n Fọlá má.
Ṣe oníyàwó nílùú yìí?
Yeah.
Ṣo lọ́mọ?
Yeah.
Kí ni relationship tó wà láàárín ìwà àtọmọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀?
Ẹ mọ̀, Òun ló mò ń tọ́ láti find out. Ẹ mọ̀, tí máa lọ school, kò yí pé mo fẹ́ lọ ṣe nǹkan kan school yẹn, mo lọ nítorí mo fi ń sọ fún yín mà pé mo bèè lọ́wọ́ pé kí ló ṣẹlẹ̀, because mo lọ school, mo lọ bèè lọ́wọ́ pé kí ló ṣẹlẹ̀, pé tẹni kí má wàá school ọmọ.
Wọn ò lè identify ṣe mọ́ nǹkan bẹ́ẹ̀. Mo bèèrè lọ́wọ́ ọlọ́pàá náà, why you people say I can't come to school? They can't identify it. Why? Wọ́n jẹ́ tó yẹ pé mo lọ kóòtù lẹ́ka lọ nǹkan kan bẹ́ẹ̀.
Kí ni wọ́n wá fìpò ń ṣẹlẹ̀? Ṣé wọ́n fìpè Ọláyínká náà ló ṣì ń wrong, ló ṣì ń act tó fi ní?
I think ẹ mọ̀ nǹkan tí advice máa gbà fún yín mà, ọmọ yín ò ní sá fún yín mà, ọmọ tèmi náà ò ní sá fún yín mà.
Àmín.
Kò ní sá fún yín mà. Táwọn ẹ tí bá rí wọn tó lọ, they will just run. I ask them because àwọn náà wà aware nǹkan tó ń ṣẹlẹ̀. They are aware about what is going about Bọ́lá Yínká.
Ó wọ́n wá fi ń sá fún ẹ. Ṣé ńgbà tó wà nínú ilé, ṣé àti nígbà tó ti pariwo Ọláyínká ọ, tó ti pariwo pé "Ọláyínká, leave me alone" nígbà tó wà nínú ilé pẹ̀lú àwọn ọmọ?
No, they know about my àwọn family, àwọn ìyàwó mi, they know about what is going on. Nǹkan bẹ́ẹ̀ mo
Kí náà fi mọ̀? Ṣe bí ọ kí ṣe o máa ń sọ̀rọ̀ síta, ṣe o máa ń jà ní? Kí náà fi mọ̀? Báwo náà ṣe mọ̀ pé Ọláyínká ń gbé nínú body ẹ̀?
Clear summer.
Báwo làwọn family ìyàwó ẹ̀ ṣe mọ̀ àtàwọn ọmọ ẹ̀ ṣe mọ̀ pé Ọláyínká ń gbé nínú body ẹ̀? Ṣé òun display ni?
Oh. Àwọn ọmọ wọn mọ̀ ń pa Paul Ọláyínká sẹ̀, wọ́n mọ̀ ń pa wọn. Báwo ni ọmọ máa ní ìbáwọn jà rí ní iṣẹ́ ní tì? Kí ló dé láwọn ọmọ fi tó bá ń sá nǹkan kan bẹ́ẹ̀? Ẹ mọ̀ bí pé èèyàn fẹ́ ẹ mọ̀ láì tí kú yàn, wọ́n ti take over my this.
So o wá mọ oríṣi táwọn ọmọ yẹn fi ń sá fún ẹ, tó bá ti rí ẹ, wọ́n máa máa sá.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn mà.
Ó wá fi pé Ọláyínká ló wà responsible fún.
That's it.
Mo ní o fi pé
Because nǹkan tó ní kọ́ máa ṣe, nǹkan tó ní kọ́ máa ṣe ló ń ṣe mà.
Ok, o fi pé Ọláyínká náà wà nínú body àwọn ọmọ ẹ.
Ah, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn mà.
Ọláyínká náà wà nínú body àwọn ọmọ ẹ.
Ah, bọ̀ tó máa rí tó bá bọ̀ wọ́n mọ Ọláyínká ṣe mọ́ nǹkan bẹ́ẹ̀ mà. They know Paul Ọláyínká.
Okay, I'll come back to you. Please, I want professionals to call in. Ẹ jọ̀ọ́. Mi mọ ibi tí bọ̀bọ̀ yìí ti sọ pé bọ̀bọ̀ yìí ní capacity. I don't know. Hello?
Hello, ma.
Yeah, kí lẹ̀yin rí tẹ́ fi, because you were talking about capacity lánàá, kí lẹ̀yin rí? Ẹ gbọ́ gbogbo nǹkan tó sọ.
Yeah, why I spoke about capacity, based on your conversation with him.
Pẹ̀lú gbogbo conversation mi pẹ̀lú ẹ̀.
There are underlying issue, but he's speaking fluently and he's flowing fluently that it is very difficult for you to come up with capacity.
Ẹ mọ̀ pé nísìnyí ẹ ń sọ pé ó lóun nísìnyí ó understand pé òun need help. Ó mọ̀ pé òun need help.
It's very funny to me, like, and I'm very, very happy that he admitted that, because this is all he's been saying to me all along.
Now he has admitted ní ọ̀nà tá fi pé.
This is a welcome development that he said this.
Yeah. Oh, now ó understand pé òun need help, that Ọláyínká has to go out. Mo dẹ̀ ti sọ fún wípé for Ọláyínká to go out, oríṣiríṣi ọ̀nà intervention ló máa gbà tí ẹni pé kò fẹ́ gbọ́. Ó ní Ọláyínká ní kò má lo medication.
You say that. Now you don't discuss about that. Ẹ̀mọ́ wo Ọláyínká work for kọjá máa sọ lẹ́nu òní Ọláyínká bá ṣiṣẹ́.
Ó ní nǹkan tí wọ́n bá sọ lẹ́nu. Are you with me?
Mm.
Òun ni Ọláyínká ń bá ṣiṣẹ́. So, to the best of my knowledge.
So ó mì pé tó bá fẹ́ fún ní any medication gan, Ọláyínká láti mọ̀. Àwọn ò lè sọ bóyá ó ní capacity àbí kò ní capacity. Àwọn tó máa ṣe fún náà máa ṣe, àwa ò mọ̀ nípa yẹn.
The medication matter is for me. You have the dream, one dream.
But if you are taking medication for high blood pressure, so nothing stops you from taking any other medication that require intervention.
No, high blood pressure, no. Mo ti lọ try láti bèrè lọ́wọ́ pé this medication, I need to stop it.
Nǹkan tí àǹtí ń bi ẹ́ ń sìn ni wípé tí wọ́n bá introduce other medication fún ẹ that can help you, are you willing to take that level of support?
No, I will not take any medication anymore because Olayinka is still behind all this thing.
If Ọláyínká is what?
Because it's still Paul Olayinka.
Because what?
He said he will not accept any medication because he's still Paul Olayinka.
To kill me, he can't kill me because he don't show me really in life. Ó ti fi ẹ mọ̀ kí wọ́n fi life ara ìwọ̀n yàn. He don't show me in life, that's it.
Kí ló lọ́láyínká ṣe yí ẹjọ́ mi gbọ́ dáadáa pé òun ò lè mu medication torí Ọláyínká ṣe kí ni?
Yeah, because Olayinka definitely doesn't support that.
No, kò ń ṣe pé kò support nǹkan kan bẹ́ẹ̀.
Okay.
Òun is the one behind all this.
Okay.
The medication I want to take is the MO. Wípé kí tó medication fẹ́ ṣe ń sìn.
Eléyìí has nothing to do with woman at home.
They don't put something like on my body, like something kan tó fi kínní. Blood pressure for high because I want to raise it. My blood pressure is not high.
Yeah, ó ní blood pressure wọn ò high.
Okay, now prior to ìgbà tó bẹ̀rẹ̀ okay, ẹni sùn, prior to ìgbà tí
Ọláyínká ló yí sókè ni.
Ẹ̀mọ́ sì bí àpárá wa ṣe wà ní.
Hold on, let me listen to her.
No, ó sọ pé Ọláyínká ló yí blood pressure òun sókè.
Yeah.
Bí mo ṣe sọ̀rọ̀ sí irun mi sì, it work for my head now, but you can see.
Okay, ó ní bí mo ṣe ń sọ̀rọ̀ sí Ọláyínká ti wọlé.
Ó wà ní irun.
Like say they do something there, why you want to speak, he will tell you.
There's an issue at hand. There's a big issue at hand, and because it's a bit.
NHS wo, under NHS wo ló wà?
That's why my get
Hold on, hold on, please. Sorry, sorry. Let me listen to her.
Under NHS wo ló wà?
But under NHS Trust wo ló wà?
I went St. Thomas.
St. Thomas and
Yes, St.
Which of the supporting would?
Ẹ má worry, ẹ má sọ, ẹ má worry, ẹ má worry, á sọ yẹn later. Ẹ jẹ́ kí n gbọ́ opinion àwọn èèyàn. The number to call is +44 7404851234. Where is Emmy, Emmy, Emmy baby? +44 7404851234. It's so sad, and a lot of you tẹ́ wà nílé, I want you to learn from this because ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ rí pé wà fixated. This guy is fixated on Ọláyínká, seeing Ọláyínká, hearing voices from Ọláyínká. Ọláyínká ó ní bóun ṣe ń sọ̀rọ̀ yín sí, Ọláyínká has started controlling him. Ọláyínká sọ fún pé kó má lo medication kìíní kan. For a lot of you back home that you don't know what nǹkan tá à ń sọ yìí jẹ́, tẹkọ̀ máa ríyàn tó máa sọ̀rọ̀ tẹ́ máa ló ń kà ó ṣe kíní kan. This is why I want you to listen and I want you to please go back and watch this show. Tẹ́ ẹ̀ bá sí ń bí báyìí, when they talk about mental health, kò ń ṣe pé ó dìgbà téèyàn bá já sí títì àbí tó bá já síta and everything. Èèyàn lè ní gan kó need help, but fúnra rẹ̀ kó lack insight, kó máa fi pé bóyá òun ò need any help. Torí ẹ̀ ni ẹ̀gbọ́n ẹ̀ ló ní pé kí n wá pé káwọn èèyàn lè dá sí. I'm not going to pass any judgment. I'm not going to make any decision here. I just want mental health professionals to call in and tell us what to do. Please call me sis to tell us what to do because there's a problem and this guy lacks lack insight. Kò mọ̀, it's not insightful. So kò mọ̀, kò ń bọ̀. Let me call this person. Ẹni tó ní kí n pè wọn, okay. Kò mọ̀ nǹkan tó ń ṣe, kò mọ̀, and ó máa happen. Hello, ìyá mi. Yeah, mo wà. Yeah.
Oh, it's quite sad, really. The guy definitely needs an intervention. He does. I don't know if he tó bá lóun wà ní NHS. I won't be surprised with all he's saying. Bó ṣe ń sọ̀rọ̀ pé he's not been referred to any mental health team, which I believe he must have been. But he's not in crisis right now. Right now, We can say yes, he's got some things going on, but maybe not an emergency because the hallucinations and the voices he's hearing really, it's not giving him any tone like to harm himself or to harm somebody else or any suicidal thoughts or anything.
No.
It's just that he feels that he's being monitored, he's being watched, which appears to say that there's a paranoia somewhere there. He's paranoid, and he has some psychosis going on, and he's got no insight whatsoever. But like they always say, capacity will say he has until proven by law, because he can have capacity even when they have dementia, they still have capacity on certain things and they don't on certain things. So I don't know if it's something that you can actually help him to see, maybe get in touch and find out.
No, I'm just going to get in touch with him and I'll find out the team tó wà under, then I'll do.
I don't know if you want to maybe write the GP to find out if you know the GP surgery is with.
I don't know this GP.
Find out to see maybe you might need to write them to say, look, this person, I know him. What is he having? But obviously, before they can discuss anything with you, he has to give consent for you to be able to discuss anything with them. So, but he definitely has got no insight and he does need help for sure. And just for the record, for people listening, I'm seeing some people saying he needs deliverance. This has got nothing to do with deliverance and it's got nothing to do with spirituality. It could be that it could be marriage breakup, it could be financial breakdown, it could even be hereditary, it could be anything. We don't really know. He's been there 14 years. We don't know the struggles he must have been through. And he says he's not taking drugs, so it's not drug induced, it's not alcohol induced.
Yomi Adedeji, you're not serious.
So we don't really know because we don't have the full story of his history. But from what he's saying, he definitely is very paranoid and he needs some support somewhere.
Yeah, he needs support.
So I don't know how you, ma'am.
I'm just going to find out the NHS. I'm going to find out his team, then I'll try and do and do a mail to them.
Yes, I think you should find out the NH.
Kí n kàn sọ nǹkan tí mo rí.
Yes, send an email to them and let them know if he ask him if he gives consent to say, look, he's giving me consent to find out about him.
Ẹ sọ Yorùbá jọ̀ọ́.
Is the brother? I don't know, maybe the young man talking, is that his brother?
Is his brother.
Yeah, because now if he's in, I'm thinking he's in a shelter accommodation.
It's not spiritual. Olabisi Olayemi, it's not spiritual. It's just sick. Oh, it's not spiritual. Nothing spiritual here.
No, it's not. It's got nothing to do with spiritual.
We don't think like that when it comes to mental health.
Is he in a sheltered accommodation?
No, ó dà pé hostel ló wà.
Okay, but this is not, he definitely will need medication for sure. He definitely, it's not just CBT thing. He definitely will need medication. He doesn't sound like he's got any anxiety to me. Did you notice any anxiety? I didn't notice anxiety, what he's saying.
Mm-mm. Mm-mm. Mm-mm.
But obviously, he will be stressed, hearing voices all the time.
I just feel I just I just okay, ó wà paranoid, grandiose, then hearing voices.
It will stress him out. And maybe that's why his blood pressure is high.
Yes. Maybe he's not sleeping well because he sees Olayinka nínú oorun, lójú oorun.
Yeah, he's not sleeping well. That's why his blood pressure is high because he could have some anxiety, some stress with the voices.
He brings things to him to see. According to him, he sees pictures when he's sleeping. So ìyẹn lè jẹ́ ó lè jẹ́ kí blood pressure kó shoot up.
Yeah. He might not be sleeping well. He might not even be drinking well because we don't know if he's taking enough fluids.
And he says he's going to stop. Yes. Ó lè wà yeah, maybe dehydrated.
And if he's not drinking well, the blood pressure will definitely be high. So because when they are stressed really and they're under all of these things going on, some of them don't remember to drink or eat, and he might not even be able to measure his sleep because he thinks he's being watched all the time.
No, he said he sleeps well. He sleeps well, he eats well, he's got good appetite.
So even if he have therapy in the end, he definitely needs to have medication for a start.
He's got good appetite. I just feel something is playing upstairs. So, and I'm not a doctor, I'm not a consultant, but I can,
Oh no, not you too. You're very correct. We can't diagnose, but at least we can still say one or two things here. You know, we can still say one or two things from the symptoms going on.
Something is playing up there
But he definitely, you will have to find a way to see how you can get in touch with the GP and see.
because he's fixated and he's preoccupied with Olayinka, Olayinka following him.
Hmm?
Mo ní pé he's fixated on Olayinka going around with him, following him, seeing Olayinka. Olayinka is in his body. So he's fixated on that, he's preoccupied with that.
Are we really sure that are we really sure that Olayinka truly exists?
So he has something going upstairs. We yeah, Olayinka, yeah, ó exist because ìyẹn ni pastor tí wọ́n kó 10% of the house sold fún.
That's one thing we don't know.
Do you understand? So Olayinka exists, but mi ò mọ relationship tó wà láàrin Olayinka. But at times when this thing wants to start, èèyàn kàn mọ́kàn máa pick on something. Ẹ gbọ́ tó sọ pé nígbà míì gan, ó máa ń fi pé ó wà nínú yàrá pẹ̀lú òun, ó máa ń fi pé ó ń rìn lẹ́yìn òun. Those are the questions you ask around.
But he just said it pé bá ṣe ń sọ̀rọ̀ pé Ọláyínká ń gbọ́.
Exactly. Even after tí mo drop ẹ̀, ó ní pé ó ní Ọláyínká ń sọ fóun nípa medication, that he doesn't need medication, he's not going to take medication. Even when they are sick, they tell you they are not sick.
No,
They tell you they don't want medication.
Yeah, that's fine. He might say he doesn't want medication now, and in the next few hours he will say, okay, it doesn't mind.
And at times they tell you that the voices is telling them, voice is telling them not to take medication, that is a poison, that you're going to poison them.
So for that one,
So, but I'm not diagnosed. I'm not saying he has mental problem, mental issue, but I know something is wrong with him, and I know he needs intervention.
I know he needs help.
Yes, it's very obvious that something is there. And I really appreciate the fact that you even brought this out and that we can actually, it's not something you are narrating, it's something people can hear on their own.
Especially people at home.
Say that a lot of all these things are going on, and people tend to say it's spiritual, but sincerely, not all of these things are spiritual. I have
Ó tiẹ̀ lẹ́nìkan tí mo fẹ́ gbé jáde.
As a matter of fact, even worse than his own. And sincerely, this went on with that person for almost 10 years, and they were thinking it was spiritual. And just hospital intervention within a space of 6 months, you will not believe how this person's life transformed. So the truth is, it's not all of this is not just spiritual. It could be stress because it's not drug induced, it's not alcohol induced. So it could be stress, it could be hereditary because sometimes they have these things that run in the families. And it could just be something going on up there. You never know. It could be social stressors or whatever. But
I'm trying to bring a lady that reached out to me about her mom. Mo fẹ́ wò bóyá mo lè play ẹ̀ síta. For those of you at home and you're dealing with this kind of thing, please, it's mental health issue.
Help. Seek medical help.
Yeah.
It's not all spiritual. Seek medical help. Sometimes going to the hospital is best for you to go and they say nothing is happening than for you not to go at all.
Yeah. Mo fẹ́ gbé ọmọ lady kan wọlé náà tí màmá ẹ̀ ní the same problem. Ẹ jọ̀ọ́, ẹ má tí lọ o, ẹ wà lórí show yẹn. Because I actually told her to go see a psychiatrist and come back to me. And ọ̀rẹ́ yìí Nàìjíríà yìí náà níbẹ̀ ni pé kéèyàn kẹ. So eléyìí, màmá ẹ̀ ó ní màmá òun kọ́ ọ̀ ń bọ̀. Ń bọ̀. Let me play the voice note. For those of you tẹ́ bá bárù yẹn pàdé, kẹ́ má máa rò bóyá mo ṣe fẹ́ play ẹ̀ fún yín torí ó lè ṣẹlẹ̀.
Hello, Aunty Yinka, ẹ káàsán mà.
Yeah.
A kú sinmi ẹ̀mí mà, ẹ̀mí wá ṣe púpọ̀ ẹ̀ mà. Ẹ jọ̀ọ́ mà, lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ láàrin ẹ̀yin àti Màmá Esabod
Oh, ìyẹn kọ́ mo fẹ́ play. Ìyẹn kọ́ mo fẹ́ play. Hello?
Hello, madam.
Hello, sir.
Ẹ máa Ẹ pẹ̀lẹ́ mà.
Yes, sir. Yes, sir.
Ṣé àlàáfíà lè wà bá?
A dúpẹ́, sir.
Ṣé àlàáfíà?
A dúpẹ́, kí lẹ fẹ́?
Ah, hello. I'm one of your fans in Nigeria.
Thank you.
Yeah, my name is Emidayo.
How may I help you?
Hello, ma.
Mo ń gbọ́, kí lẹ fẹ́?
Ah, dókítà yẹn kò dáadáa bí ẹ mo máa ń gbádùn.
This is not the time for that. Nǹkan tá à ń ṣe ń bíbá yín sí ni pé à ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ nípa mental health. When I want to talk about Oko Atobo, you know I will talk about Oko Atobo, but this is quite important as well. But let me.
Sí ní Facebook tí mo sọ̀rọ̀ yìí pé mo tí mi ń gbọ́ strange voice, tí mo sọ pé ẹni hospital tẹ́ bá ti mọ̀, torí mi ì mọ̀ bí kankan, spiritual things ta dẹ̀ ń lò kò work rárá.
You can't be using spiritual for mental health issues, for mental illness.
Ní ìgbà tí mo wá rí show yín tí mo rí pé kíní yẹn ó fẹ́ farajọ, wọ́n láwọn máa gbọ́ ohùn.
No.
Irú àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí àbúrò mi nígbà tó ní problem òun àti ọkùnrin nígbà yẹn, wọ́n máa fi sọ̀rọ̀. Ẹ́ Tó bá jókòó báyìí, wọ́n á listen, wọ́n máa sọ pé ṣáwo ò gbọ́ ni, á ní àgbọ̀n kankan yẹn. Ó ní káwọn dìde, káwọn máa lọ báyìí. Àwọn máa sọ pé irọ́ ni, ẹ má lọ ibì kankan. Ó lè sọ pé ah, àbúrò rẹ̀, wọ́n máa refer sí àbúrò mi pé Kúdí, lọ bá mi wò lé. Nǹkan kan báyìí ṣe torí ọ̀dọ̀ mi náà wà. Èmi ni mò ń take care wọn láti bóyá bí 4 months ago náà ti wá sọ́dọ̀ mi. Mo kàn need help yín ni wípé any hospital Ìbàdàn ni mò ń gbé, mi ò mọ ibì kankan. Mi ò mọ̀ torí kò pẹ́ tí mo wá sí, tí mo move wá sí Ìbàdàn.
Mo ní pé kó lọ sí hospital. So mo ní àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ tó máa ní wọ́n ń gbọ́ pé wọ́n ń gbọ́ voices, wọ́n máa ní wọ́n ń gbọ́ ohùn. Ó sọ pé káwọn dìde, ó ní káwọn máa rìn lọ, ó ní káwọn ohùn yìí. Mo sọ fún yín pé ńgbà tí mò ń bọ̀ ní train station, ọmọ kan kó sí ní train. Irú àwọn iṣẹ́ tí ohùn yẹn máa ń ṣe nìyẹn. Ohùn yìí lè ní kán ṣèyàn léṣe, ó lè ní kí wọ́n gúnra wọn, ó lè ní kán ṣe anything. So when you notice èèyàn tó ń ṣe gángan, tó ń ṣe, tó wà, tó ń act strangely or tó act strange lẹ́gbẹ̀ẹ́, you have to raise an alarm, because tó bá jẹ́ risk fún ara ẹ̀, ó lè jẹ́ risk fún wọ. When something is wrong with here, kò sí nǹkan tẹ́ lè ṣe o. Mo ń pe lady yìí because mo fẹ́ find out. I told her to go to psychiatrist hospital, so mo fẹ́ béèrè bóyá ó ti lọ. It's very important. Look after your mental health. Tó bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wo bọ̀bọ́ yẹn sí, ó wà preoccupied pé èèyàn kan fẹ́, èèyàn kan òun gbé àwọ̀wọ̀. Bó ṣe ń ṣe nìyẹn. Tó bá wà láàárín àwọn professionals, wọ́n mọ̀ pé nǹkan kan ti ń ṣe, wọ́n mọ̀ pé nǹkan ti ń ṣe. But to him, especially tó bá lack inside, wọn kì í gbà pé nǹkan kan ń ṣe àwọn. Kò sí nǹkan tẹ́ lè fún wọn, wọn ò ní gbà, wọn kì í gbà. So please look after yourself. Mo mọ̀ọ́mọ̀ wá ní kí wá ṣe, kí n kò try láti béèrè àwọn questions yẹn lọ́wọ́ àwọn tó wà níbí. So when you come across someone tó ní presentation bákanbákan, ẹ lè kọ́ gbogbo kinní tí mo béèrè yẹn. Àwọn kọ́kọ́ tẹ́ máa máa béèrè lọ́wọ́ wọn nìyẹn. Tó bá lóun gbóhùn, you want to ask what kind of voices ló ń gbọ́. Ṣé wà positive? Ṣé wà negative? Ṣé voice yẹn ń sọ fún pé go and harm yourself, go and kill yourself? Ṣó ń jẹun dáadáa? Ṣó ń sùn dáadáa? Ṣó ní physical health? Because nígbà míì tó bá ní physical health, ó lè run into ẹni tó bá ní kidney problem nísìn, tó bá ti jẹ́ bí a ti lọ sí bí advanced stage, ó lè lead sí nǹkan míì. Ṣé wọ́n ní physical health? Ṣé wọ́n wà diabetic and all of that? Then ṣé wọ́n ń jẹun dáadáa? Ṣé wọ́n mu drug? Ṣé wọ́n mu alcohol? Ṣé wọn ò ní family problem? Wọn ò ní social problem, financial problem? Ṣé wọn ò ní? Ṣé wọn ò jẹ gbèsè? Gbogbo àwọn nǹkan tẹ́ bá máa béèrè lọ́wọ́ wọn nìyẹn to really láti lè establish nǹkan tó ṣe wọ́n. Ṣé wọn ò jẹ gbèsè? Ṣé wọn ò ní problem pẹ̀lú ọmọ? Ṣé wọn ò ní problem? Ṣé wọ́n ń sùn dáadáa? Ṣé wọ́n ń jí dáadáa? Ṣé wọ́n wà on a good diet? Ṣé wọ́n wà okay? Ṣé wọ́n wà diabetics? Ṣé wọn ò ní family problem? Ṣé wọn ò fi ìpéyàn kan lé àwọn? Ṣé wọ́n máa ń sùn dáadáa? Ṣé wọn kì í ní nightmare? Gbogbo àwọn nǹkan tẹ́ máa máa béèrè lọ́wọ́ wọn nìyẹn. Instead of wípé tẹ bá ríyàn tó gbé presentation tó wà bizarre, kẹ́ máa bẹ̀rẹ̀ sí ní máa nà án, kẹ́ ló ń kà, kẹ́ ló ń ṣe kinní kan. Please, these are the things that you should be asking, and ibi tó yẹ máa máa look around nìyẹn. Ẹ wo ẹ bọ̀bọ̀ yìí sìn, Ọlọ́run kó ṣàánú wa. Me, I'm gonna take him up. Tí n bá ti ṣe tán sì máa lọ pe ẹ̀gbọ́n ẹ̀. I want to know the borough àti àwọn tó wà, so I'll be able to do a short mail. I will do a short mail sí wọn pé nǹkan tí mo rí ní eléyìí o. Yeah, infection náà lè cause pé kíyàn hallucinate, kíyàn ó lè cause confusion, yes, especially fún àwọn older adults, àwọn elderly. Infection lè cause problem, kọ́ máa kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe kọ́tọ̀kọ̀tàn, kọ́ máa dún kọ́tọ̀kọ̀tàn. Infection lè cause ẹ̀ fún wọn. That's about that. Nǹkan tí mo mú wá fún yín nírọ̀lẹ́ yìí nìyẹn. Please, please, if you have any problem, especially in this country, and you don't know how to go about it, you can reach out to me. I will definitely máa mọ bí mo ṣe máa signpost ẹ Tó bá ní any problem that has to do with your mental health nílùú yìí, tó bá mọ̀, mo mọ̀, màá mọ bí mo ṣe lè advice ẹ. I am not a consultant. I'm just a care coordinator or a nurse. Nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́, bẹ́ bá ṣe fẹ́ lọ pé, because in community I'm now a care coordinator. On the ward I'll be a nurse, but nísìnyí mo ń care coordinate ni. So if you have any issue with your mental health and you're my fans and you don't know how to go about it, you don't know who to speak to, speak to me. It doesn't matter whether you have papers or no paper. Ìlú yìí ò ní láti ní paper kí wọ́n tó treat ẹ. Hey, yeah, Dele Gideon, I'm just going now. O ò ní láti ní paper. You understand? O ò ní láti ní paper nílùú yìí kán tó treat ẹ. So if you think you are struggling with your mental health, if you are struggling with your mental health, please call the crisis line. We all know the crisis line is 111 option 2. If you know you are struggling with mental, or you can call ambulance, you can walk to A and E. It doesn't matter whether you have papers or you don't have papers. Please, you always get support here. You always, because we all owe you a duty of care. Anybody, any mental health professional. So if you have problems and you're not speaking out, you talk to someone, bóyá kò escalate. If anything happens to you, the person will be held responsible. So if you have any problems, you live in this country, please, you can reach out to me. If you don't want to reach out to me, you don't want me to know about your problems, you can call the crisis line, or you go to A&E, or you call ambulance. Please, má fi ẹ̀mí ara ẹ jáfara, má sọ pé nítorí pé ò níwèé. No immigration will come and arrest you from the hospital and take you back to Nigeria, especially when you are sick, when you are not sound, when you are sick. No ìjọba tó máa arrest ẹ, tó máa ní pé because you are sick, you have to be taken back to Nigeria without being treated. They don't do that here. As a visitor, even when you are sick, you are entitled, you can be treated. It depends on if you know how to go. Wọn kò sẹ́ni tó máa wẹ̀ pé bí a kò kú ní bíbáyìí. So if you have any issue, if you have any mental problem, you have any problems, please reach out to me. I'm not saying I'm a consultant. I'm not an advocate, but I know that if there is an emergency, it should be escalated. So if you actually have an emergency and you don't know how to go about the crisis line that I've mentioned, 111 option 2, then you can reach out to me. You can reach out to A and you can go to A and E or call ambulance. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Bye for now. Shabarikolo.com. Ẹ kúrọ̀lẹ́. Thank you, Emily, Emily, Emmy baby. God bless you.